Esabod Àṣàbí ọmọ Fóyèkẹ́ Abọ́dẹrìn, ó ti kó àwọn kan sínú ìgbèkùn, ó sì fẹ́ rìníw ohun tó fi ń sagbára. Nínú ètò yẹn ni mo ti sọ fún yín pé ọmọ bíbí inú rẹ̀ ó wà lára àwọn tó fi wá agbára, tó fi wá òkìkí, tí fi ń fẹ́ o lórí ìkànnì ayélujára.
Wòlíì Moses Kasali mà ti tú àwọn àṣírí ńlá kan tẹ́ ò gbọ́ rí nípa Màmá Esabod. Ó lágbára, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọ̀rọ̀ yìí dá lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú Esabod, bóyá ó bá fífẹ́ wá ní o, bóyá o ti fẹ́ wọn rí ní o, bóyá o ti lo ewé àtegbò wọn rí ní o, àbí o ti ní nǹkan ṣe pẹ̀lú Màmá Esabod rí. Bẹ́ẹ̀ náà ni Kasali tú àwọn àṣírí yìí o. Wòlíì Kasali wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ kẹ́ ẹ gbọ́ tó lágbára. Ìrírí ayé ńlá ni o. Kí ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ Esabod? Kí ló ṣẹlẹ̀ sáwọn tó ti fẹ́ rí? Kí ló ṣẹlẹ̀ sí arákùnrin kan tó ń pè ní Prince Adeniyi Oyewole Gaddafi? Ah, ó lágbára. Irú èèyàn wo ni Kasali pé Màmá Esabod? Kí ló fà á? Báwo ló ṣe jẹ́? Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Wòlíì Kasali tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ẹ̀wọ̀n, tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí Màmá Esabod. Tẹ́ ẹ bá wo fọ́nrán yìí ní gbogbo nǹkan tá à ń sọ ìyá tó yé yín. Ẹ wò ó délẹ̀ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀, àwọn àṣírí ọ̀rọ̀ tó tú nípa Màmá Esabod látẹnu wòlíì Kasali.
Esabod ṣe fídíò kan ní January. Ó ní wọ́n ń bi òun léèrè wípé níbo ni Lékan wà, ọmọ bíbí inú ẹ̀ ní Lékan o. Ó ní Lékan wà nínú gbá, ó lóun ti dé mọ́nú gbá. Níbẹ̀ ló ti ń ṣàlàyé fún wa wípé gbogbo ọmọ bíbí inú òun pátá, òun ti lo ògo wọn, òun ti fi wọ́n sòkìkí, òun ti fi wọ́n náwó, òun ti fi wọ́n gbàràwọ̀. Ó dẹ̀ wá tún ṣàlàyé fún àwọn ọmọ ewé, torí ọ̀rọ̀ yẹn ọ̀kan àwa tá a níbí lọ. Ó ní kò sí ògo tó rọrùn fún èèyàn láti lò bí ògo ọmọ téèyàn finú ara rẹ̀ bí. Ó léèyàn ọmọjọ́ tó dáyé.
Eléyìí lágbára ó kà màmá ó gbẹnu tán, ìrírí ayé ńlá rèé o.
Èèyàn ọmọ iye oṣù tó lò. Ó níbi tí ó bá wùyàn lèèyàn lè darí ògo ọmọ rẹ̀ lọ. Ó wá ní ó yẹ kẹ́ ẹ fóun láwọ́ọ̀dù wípé ọmọ tó ń lò ń dẹ̀ ń lò òun ọlọ́mọ ọlọ́mọ. Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu wèrè 57? Sọ̀rọ̀ náà ní Esabod sì sọ ń gbòòrò ẹnu yìí. Àwọn kan rẹ́rìn kéékèèkéèké, èèyàn gbọ́dọ̀ dánwò ní Nàìjíríà, wọ́n lẹ́lòkúta pani. Esabod sọ fún wa pé kò sí àjẹ́ kankan bí kankan mọ́, ṣùgbọ́n òun yìí kan náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé àjẹ́ ń bẹ tí fògo ọmọ rẹ̀ gbàràwọ̀. Ìyẹn nìkan kọ́ o, ó ní kò sí ọkùnrin tó gun orí igbá àyà òun tó soríire láwọ́ ẹ fomi lò ó. Ó ní gbogbo àwọn ọkùnrin tó gun gbá àyà òun, ó ní wọ́n ti fomi lò ó. Ó ní òun ti lo àtọ̀ wọn. Ó ní gbogbo ohun tó ní láárí pátá lára wọn lòun ti yọ. Ó ní báyìí ó wò tó, ó ní wọn ò sì lè jẹ́ èèyàn mọ́. Àwa rò pé bóyá eré ní í ṣe.
Eléyìí lágbára ó kà màmá ó gbẹnu tán, ìrírí ayé ńlá rèé o.
Èyí tó fẹ́ sí Nàìjíríà kò lè lo fọ́tò rẹ̀ lórí ìkànnì ayélujára. Bẹ́ẹ̀ ẹni ló sì bímọ àkọ́kọ́ fún. Kí ló fà á tí ò lè lo fọ́tò eléyìí? Kọjá sínwín, kọjá wèrè, kọjá ológógóró. Ó ti yọ gbogbo ohun tó ní láárí, ó ti fi ṣajé.
Ó ti fi tewé, ó ti fi fẹ́ bọra lóúnjẹ. Kí ló wáá fà á tó tẹnu mọ́ ọ̀rọ̀ Gaddafi? Nítorí orí tó le kókókó bí ọta tí Gaddafi mú wáyé ni èèó, orí tí máa dèpè nù, orí tí dásàsí padà sọ́dọ̀ ẹni tó ràn. Ìyẹn nìkan kọ́, ètò tí Esabod Àṣàbí ọmọ Fóyèkẹ́ Abọ́dẹrìn ní lórí Gaddafi gan-an ni pé kí wọ́n bóun sọ di èrò inú sàárè bọ́ bá kú tán, ó fẹ́ fi rìníù ògo tó ti sá ní January 2019 yìí ni ló sì fẹ́ gbẹ̀mí ẹ̀. Ṣé ẹ gbàgbé ètò tí Esabod Àṣàbí ọmọ Fóyèkẹ́ ṣe? December kọ́ ló ṣètò ọ̀hún àbí early January? Ó ní gbogbo àwọn ọmọ ewé tó bá òun wọ December 2018, ó ní kí wọ́n máa bọ̀ ní abẹ́ Èdìdí Nation. Ó ní nítorí pé gbogbo ohun tó ní láárí tí múni bẹ́gbẹ́ pé, tí múni lówó lọ́wọ́, tí múni kọ́lé láyé, tí múni ríwé ìgbélúgbà, tí múni ní mọ́tò, tí múni jẹ́ èèyàn, tí múni gbayì láwùjọ, ó lóun ti lórí gbogbo wọn pátá. Ó ní kò sọmi wí kankan tó lè jẹ́ èèyàn. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ mi ọ̀run yín la máa kú sí ibìkan náà, wọ́n jọ sin yín sí yẹn, ewé ló mú wọn. Torí náà, àtẹ̀yìn tẹ́ ẹ ti pè mí, tẹ́ ẹ ti ra ewé tí wọ́n ti deport, àtẹ̀yìn tẹ́ ẹ ti ra lẹ̀kẹ̀ tí ajé ti fò lọ nílé yín.
Eléyìí lágbára ó kà màmá ó gbẹnu tán o, ìrírí ayé ńlá rèé o.
Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo yín báyìí. Gbogbo ẹni tó bá ní iṣẹ́ ewé nílé, kó lọ kódà sígbó. Gbogbo ẹni tó bá ní iṣẹ́ egbò Esabod nílé, tó bá fẹ́ràn ẹ̀mí rẹ̀, tí ó fẹ́ mọ́ gbàlejò fojú rí ẹbọra, kó gbìyànjú kó dákúndábọ̀ kó lọ kódà síbì kan o. Mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn yìí, ẹni tó dé ọmọ bíbí rẹ̀ mọ́nú gbá, ẹni tó fi ọmọ bíbí inú rẹ̀ jóògùn, ẹ dákun, kí ni gbogbo àwọn tí ń tẹ̀lé, kí lọ́jọ́ ọ̀la wọn ṣe máa lọ? Àti ẹ̀gbọ́n àwọn ọmọ bíbí inú ẹ̀. Mo rò pé gbogbo yín lẹ gbọ́n tí bàbá Gàdáfì sọ lálẹ́. Ó ní lóòótọ́ ló ní kó ń tẹ́wọ́, excuse me, òun sì tẹ́wọ́. Ó ní lóòótọ́ ló sọ pé kóun ó fomi lò ó, lòun sì fomi lò ó. Àwọn tí wọ́n rí náà tí wọ́n mọ Gàdáfì délé, wọ́n ní ọkùnrin tọkùnrin, wọ́n lọ ga, wọ́n ní dúró rẹ̀ gan ọ́ sẹ̀rù bàyàn, wọ́n lọ́mọkùnrin dá aṣọ sí la. Ẹ wá gbọ́, tó bá rí ọkùnrin fìrìgbọ̀n, ọkùnrin gàgàgúgú, ọkùnrin odidi, tó bá rí control,
Eléyìí lágbára ó kà màmá ó gbẹnu tán o, ìrírí ayé ńlá rèé o.
tó fún ní nǹkan jẹ, tó fún ní nǹkan mu, tó fún ní nǹkan lò, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé èèó bọ́ǹbù àtọwọ́dá ó ń bẹ lọ́dọ̀ ọmọ Àṣàbí ewé ọmọ Àjísà. Gbogbo ẹ̀yin tí ẹ dúró tì í, àánú ń ṣe mí fọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín. Àṣírí wo lẹ ní lọ́wọ́ Esabod Àṣàbí ọmọ Fóyèkí Abọ́dẹrìn tó ń kó yín láyà sókè? Ee, kò sígbà tí mọ́ kú ò ní kú o. Ẹ gbára yín kúrò nínú àjàgà yìí. Ọmọ onílé ọlọ́nà ni Gàdáfì. Ẹ wo ohun tí ọmọ Fóyèkẹ́ sáyé ẹ̀dà lẹ́sù fẹ́bìn ọdẹ bọ̀rùbí. Ọmọ onílé ọlọ́nà ọwọ́ afẹ́ di ẹni tí ọfẹ́ máa salẹ̀ jẹ.
Tó òun lẹ ti gbọ́ yìí ó, ẹ̀yin èèyàn wa. Níbo ni ayé ń yí lọ báyìí? Kí lèrò yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.